Háà, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín lénìí nípa Rotimi Salami àti olólùfẹ́ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ propose sí. Púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti ń sọ wípé ṣé ó yẹ kí Rotimi Salami kó lè propose sí arábìnrin tí ó propose sí ọ̀hún. Púpọ̀ lára àwọn èèyàn ni wọ́n ti ń complain, ni wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn wípé Rotimi Salami kò ṣe dáadáa o. Orúkọ olólùfẹ́ Rotimi Salami ó ní Motilọ́lá Akínlábí. Òun lorúkọ olólùfẹ́ Rotimi Salami tí ó ti ń fa rògbòdìyàn ní online. Nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Ajíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ lẹ́ni wípé Rotimi Salami ó propose sí arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Motilọ́lá Akínlábí. Mo lérò pé gbogbo yín sì mọ Rotimi Salami, àti wípé mo lérò pé gbogbo yín sì mọ arábìnrin tó ń jẹ́ Motilọ́lá Akínlábí. Òṣèré tíátà ni àwọn méjèèjì, ṣùgbọ́n ó ti ń fa wàhálà ní online bí Rotimi Salami bó ṣe lọ propose sí o. Ṣùgbọ́n ó sì nǹkan kan tí a fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nínú ìròyìn tí ó ń tẹ̀ wá lọ́wọ́ àti nǹkan tí Rotimi Salami ó post sí orí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ní wípé ó ní àlá lásán ni ó ti ṣẹlẹ̀, ó ní inú àlá ni ó ti ṣẹlẹ̀ o. Àti wípé ó sì wá sọ, ó fi lé wípé ó ní àlá ọ̀hún pé ó ń define unity, ó sì ń define love lẹ́ẹ̀rín àwọn òṣèré tíátà. Nǹkan tí Rotimi Salami ó sọ nìyí o. Ó ní pé inú àlá nìkan ló ti ṣẹlẹ̀, pé kò ṣẹlẹ̀ lójú ayé. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo ọmọ rí o. Ó tún di ọjọ́ míì, ọjọ́ rí.